Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ṣe rí lórí ọ̀rọ̀ ìbò Adeleke ìlú Ọ̀ṣun yìí, ó ti wá dágò bílẹ̀ gidi gan-an fún bàbá Tibẹ̀tán. Arákùnrin yìí jáde, àfáàsì náà lórúkọ ẹ̀ lórí TikTok, ló bá ní bàbá Tibẹ̀tán, ó ní òun ò kì í play tẹ́tẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n òun yìí lòun tẹ̀lé gbàtẹ́ tí ní òun Olúwa ni. Nígbà tẹ predict, ó ní ẹ predict football lòun lọ fi owó sí i, ó ní gbogbo owó òun ló sọnù. Ó ló tún dìgbà tí Adeleke, ó ní ẹ ti àṣọwọ̀n pé sẹ́ wọ́n máa lé Adeleke ni. Ó ní bí wọ́n ṣe lé Adeleke báyìí sí, ó ní ọ̀rọ̀ prediction yìí ó ti wá sún àwọn báyìí. Ó ní ẹ má confuse àwọn ọ̀dọ́. Ó ní tí àwọn ọ̀dọ́ bá ń listen sí gbogbo àwọn prophecy yìí tẹ́ ń pè ní prophecy, ó ní pé àwọn ọ̀dọ́ ó máa mú wọn ṣìnà gidigidi gan. Arákùnrin bínú faraya gidi gan o. Ẹ wọ, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ gbọ́ bí arákùnrin ṣe sọ̀rọ̀ nípa prophecy tí bàbá Tibẹ̀tán give nípa Adeleke, pé òun ló máa win nílùú Ọ̀ṣun, pé òun máa ní Adeleke. Kẹ́yìn náà kẹ́ máa fi opinion sílẹ̀ comment. Ẹ jẹ́ àjọ gbọ́ lẹ́nu àfáàsì náà.
Ẹ káàsán, ẹ kú gbogbo gbà. Ẹ jọ̀ọ́, fídíò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí, mi ní fàájà, màá kàn sọ ni. Ọgbọ́n tó bá wà ń bẹ̀, ẹ lò. Tágọ̀ bá wà ń bẹ̀, ẹ fi yáàfì mi. Ẹ jọ̀ọ́, ṣe mọ̀ pé mi ì gbọ́n? Kí n tó sọ ẹni tí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fídíò yìí ná.
Ti wà ní Ọ̀ṣun torí wọ́n máa fight tọ̀sùn, wọ́n máa lé Adeleke.
Kò ní padà wá.
Wọ́n ní wọ́n máa lé sẹ́ẹ̀. Ẹ̀mọ́ òkò lè kàn máa jókè kiri délé yìí náà. Kí ni Adeleke study election for next year? So wọ́n ti rí ìkì ẹlẹ́sìn. Ẹni tó wà lẹ́kìtì is doing fine. Kò tí ì sáyè ní Èkìtì tí anybody lè tún fi wọlé ń bẹ̀. Then àyè ti wà ní Ọ̀ṣun torí wọ́n máa fight tọ̀sùn, wọ́n máa lé Adeleke.
Kò ní padà wá.
Wọ́n ní wọ́n máa lé sẹ́ẹ̀. Ẹ̀mọ́ òkò lè kàn máa jókè kiri délé yìí náà. Kí ni Adeleke study? Níbi tó ti ní ká advice yẹn náà nìyẹn o. Kí ni Adeleke study? Kò sí. Ó tún fi age of 60 lọ́tún wáyé kìí ṣe, ó tún fẹ́ ẹ̀dẹ̀ ní dandan ló gbọ́dọ̀ ṣe gómìnà. You see the whole thing? So ọgbọ́n yìí náà advice yẹn. Then ní Ambode.
Wà lárí ṣe rọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi ní fàájà jù, má kàn ra sọ torí mi ìfẹ́ kan sọ pé ṣé mi ni, ṣé mi ni, ṣé mi ni. Màá sọ torí ẹlòmíín wà nú ojú ẹlòmíín sì dúdú. Ṣe rí àkọ́kọ́ náà, mo ṣe bá àwọn wòlíì tó ń bọ́ lọ́hùn sọ́tọ́ lọ́hùn gbọ́. Ọlọ́run dẹ̀ ń dáhùn bíi tàtijọ́, àwa la àsìn bàbá bíi tàtijọ́ mọ́. Mo ṣe bá gbogbo ẹ̀yin wòlíì gidi tẹ̀ ń rí tẹ̀ dẹ̀ ń sọ tọ́lọ́hún sọ pé bẹ́ẹ̀ ni. Ṣe rí àwọn wòlíì báàlì wà, wòlíì tọ́lọ́hún òpè tó pera ẹ̀wọ̀n pọ̀. Ṣe rí daddy mi tó sọ̀rọ̀ yìí ẹlẹ́ẹ̀kejì tí èmi ń tẹ̀lé wọn, mo like wọn gan débi pé tọ́n bá ti sọ̀rọ̀, mo máa ń tẹ̀lé, mo máa ń dídì lọ wò wọ́n láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni. Wọ́n ṣe nǹkan méjì tí mo bá rọ́ mbẹ̀. Àkọ́kọ́, ọjọ́ tí Nàìjíríà fẹ́ gbá bọ́ọ̀, tó ń sọ pé ife tí Nàìjíríà fẹ́ gbà wá yẹn, pé wọ́n ti gbé wá s'Aso Rock, ó ti wà ń bẹ̀, pa àwọn rí i pé Nàìjíríà ló máa nà. Mi ń play tẹ́tẹ́, mi ń ta tẹ́tẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mo ń láti lọ pọ̀ ọmọ kan, mo fún lówó pé kó bá mi play tẹ́tẹ́, kó bá mi play Bet Naija. Ṣé Bet Naija náà ń pè bet? Owó tí mo fi sí kì í ṣe owó tí mo lè máa dárúkọ ń bí níbi tí mo gba bàbá yìí gbọ́dé. Nàìjíríà ń ro, wọ́n na Nàìjíríà flat. Ó dùn mí gidigidi. Now wọ́n tún sọ pé Adeleke ò ní wọlé lọ́sùn. Adeleke wọlé. Mo ti sọ, mo ní mi ní fàájà, but eléyìí kó jẹ́ ọ̀rọ̀ ìṣítí fáwọn ẹlòmíì tó wà nù ìgbèkùn wòlíì tó ń gba wòlíì gbọ́. Mi ní kẹ́ má gba wòlíì gbọ́ o, but ṣọ́ra. Daddy, ẹ jọ̀ọ́, ẹ má máa bá wa prophesize mọ́. Àtẹ̀yìn wòlíì bẹ́ẹ̀ tẹ́ ẹ rí tẹ́ ẹ ń sọ, ẹ yàtọ̀ sẹ́rọ̀ àríkẹ́ o. Ẹ jọ̀ọ́ daddy, ẹ ń confuse àwa olólùfẹ́ yín. Èmi gbà yín gbọ́, but ẹ ti disappoint mi lọ́nà méjì. So nǹkan tí mo sọ yìí, tẹ́ bá rí i pé àyè kan wà ńbẹ̀ tí mo fi rude, ẹ dáríjì mi. But daddy, ẹ ń confuse wa, ẹ ń confuse ayé. Ṣé mo yẹ àwọn èèyàn tá tẹ̀ lóhùn tẹ́ sọ yẹn bí èmi bá ṣe fall sí victim yín gbà yẹn? Ṣé mo yẹ àwọn èèyàn tó ń retí pé daddy ti sọ tá tẹ̀lé daddy? Ẹ̀yin ọ̀dọ́ bí èmi, ẹ jára yín, ẹ jára yín o, ẹ jára yín o. Òpin ayé ti dé o. Àwọn àfáà dúdú wà o, àwọn àfáà funfun wà, àwọn aláwo funfun wà, àwọn aláwo dúdú wà, wòlíì dúdú wà, wòlíì funfun wà. Ẹ̀yin wòlíì wa, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ tó rọ̀ mú wa. Nǹkan míì wà ẹ lè rí kẹ a nídìí àti gbọ́, ẹ mọ̀ sínú yín. Mi ì fẹ́ fà á jájù sẹ́. Tí n bá fà á jájù, ó láwọn nǹkan kan tó yẹ kí n máa sọ Tẹ́ ẹ dẹ̀ máa rí i pé bẹ́ẹ̀ ni. But daddy, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ tó rọ̀ mú wa. Àwọn ìwò ìríran yín kò ṣókùnkùn. But daddy, ẹ jọ̀ọ́, ẹ take it easy for ẹ ń confuse wa. Àwa ọ̀dọ́, ẹ ti dorí wa rú. Ọ̀dọ́ míì, tí wòlíì ẹ bá sọ pé má yàgbẹ́, kò ní yàgbẹ́. Tí wòlíì ẹ bá sọ pé kó má kó lọ gbé nǹkan jẹ, á lọ gbé jẹ. Ẹ confuse wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. But mo ṣe bá àwọn wòlíì tó ń sọ tó ń rí bẹ́ẹ̀. But daddy, ẹ jọ̀ọ́, ẹ rọ̀ díẹ̀ díẹ̀ fún wa o. Prophesy àwọn nǹkan 30 prophesize more than 20 tí bá mú wá, ayé á máa sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ daddy, ó ti sún wa, láǹbà ti sún wa. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ fàjà jù. So ẹ sà, ẹ tún sọ̀rọ̀ Èkìtì State. APC ti gbèkìtì, APC ló wà lẹ́kìtì. Ẹni tẹ́ sọ pé kò jẹ́ ló jẹ́. So ẹ sà, gbogbo kíní confusion ló ń jẹ́ fáwa ọ̀dọ́. Òkè, ẹ worú àwọn ọmọ míì tó gbà yín gbọ́, tó jẹ́ pé inú ìgbèkùn ló wà, á kàn máa sọnù lọ. Ẹ get báyìí. So ẹ sà, sometimes Ọlọ́run ṣòro predict, prediction ní gbogbo kíní yìí. Ẹ kúrò ń bẹ̀ sà, ojú ńlá sí lójoojúmọ́.